Lọ́dún yìí, ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ pàtẹ́wọ́ dáadáa. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe yìí, ó lè má yé ẹlòmíì, ṣùgbọ́n àwọn tó bá ní àròjinlẹ̀ yóò yé wọn dáadáa pé àwọn nǹkan tí yóò jẹ́ kí èdè Yorùbá kó má parun, kó má parẹ́. Ní báyìí, a tún tẹ̀síwájú. Ìkẹta rèé o lónìí látọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation, the best indigent student in Yorùbá láti ilé ẹ̀kọ́ gíga fáfitì Ọlábísí Ọ̀nàbànjọ University, Àgọ́ Ìwòye, Department of Linguistics and Nigerian Languages, Faculty of Arts, Miss Omidan Adegbite Victoria. Adegbite Victoria. Adegbite Victoria, the best student in Yoruba from Olabisi Onabanjo University, Ago-Iwoye, from Department of Linguistics, Nigerian Languages, Faculty of Arts. Ẹ pàtẹ́wọ́ fọmọ yìí dáadáa. DJ, come down.
On behalf of Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation, I hereby give a sum of 200,000 naira to Miss Adegbite Victoria from Olabisi Onabanjo University in Ogun State. Congratulations.
Ẹ pàtẹ́wọ́ dáadáa, kú iṣẹ́ ní mórí oníṣẹ́ wú. Èyí tí ààrẹ ń ṣe yìí, Ìbà Gani Abiodun Ige Adams yóò tún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, ní pàtàkì jùlọ àwọn tí wọ́n ń kọ́ ìmọ̀ àti ẹ̀kọ́ èdè Yorùbá ní kóríyá láti tẹ̀síwájú dáadáa, láti fakọyọ. A tún tẹ̀síwájú, ẹlẹ́ẹ̀kẹrin rèé o.